Praise God. I'm happy to welcome you to this daily broadcast. It's a time to hear God's voice from above. I pray that you will be richly blessed in Jesus' name. Let us pray. Father, we pray that you will minister your grace and power of your word unto us and make your blessing to come upon every life, every viewer and every hearer. In Jesus' name we pray. Amen. I want us to read from Romans chapter 6, verses 3 and 4. Know ye not that so many of us were baptized into Jesus Christ, were baptized into his death? Therefore, we are buried with him by baptism into death, that like as Christ was raised up from the dead by the glory of the Father, even so we also should walk in NEWNESS OF LIFE. For the next few days, couple of days or weeks, I want to share with us a serious teaching on the NEWNESS OF LIFE. To talk about newness of anything, you know that there should have been old ones. For you to have anything that is new, then there must have been some things that are old or that have been used and dumped and placed aside. If you see anything that is new, then the old one maybe has been abandoned. The same thing goes for our life as Christians, as children of God. There is an old life and there is a new life. Today I talk to us about new life in Christ Jesus. Kí a tó sọ̀rọ̀ nípa ìgbé ayé tí ó jẹ́ ti àtijọ́, ó dájú wípé a gbọ́dọ̀ máa sọ nígbà tí a bá ń sọ̀rọ̀ nípa ìgbé ayé tuntun, a mọ̀ wípé ìgbé ayé àtijọ́ ìyẹn gbọ́dọ̀ ti wà. Bíbélì sọ fún wa ní ibi tí a kà pé nígbà kan rí, ó ní ṣé ẹ̀yin kò mọ̀ wípé nígbà kan rí iye àwa tí a baptisí sínú Jésù, ńṣe la baptisí wa sínú ikú rẹ̀. Ó ní nígbà tí a gba ìrìbọmi tàbí baptisí yìí, ńṣe ni a baptisí wa sínú ikú Jésù. Nígbà tí Jésù tí ó baptisí wa sínú ikú rẹ̀, gẹ́gẹ́ bí a ti máa ń ṣe ìrìbọmi odò, baptism by immersion, ńṣe ni a ó ti àwọn èèyàn bọ inú omi pátápátá, eléyìí tí ó tọ́ka sí pé wọ́n kú pẹ̀lú Jésù. Nígbà tí a bá wá gbé wọn sókè, tí a fà wọ́n yọ kúrò nínú omi, eléyìí tọ́ka sí wípé wọ́n bẹ̀rẹ̀ ìgbé ayé titun nínú Kristi. Bẹ́ẹ̀ náà ni ohun tí à ń sọ lónìí. Dáfídì sọ fún wa, ó ní Psalm 51 verse 5, ó ní nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi lóyún mi, nínú ẹ̀ṣẹ̀ ni a bí mi sí. There is an old life that is called the Adamic nature. This Adamic nature is a nature of sin. It's a nature of sinfulness. It is a nature in which man was born into. It is a kind of life inherited from our progenitors, our fathers, our forefathers. Before we came into the world, it's a life of disobedience. And that is the kind of life That every man that comes to the world has inherited. But that life is one of the major things that Christ came to the world to bring a change about, to give us a new life. According to Romans chapter 6, verse 4, it is the pleasure of God, it is the design of God that we should walk in NEWNESS OF LIFE. This NEWNESS OF LIFE is the life that God desires for every believer. This NEWNESS OF LIFE is the life that God desires for every man. And that NEWNESS OF LIFE can only be gotten in Jesus Christ. When you submit your heart to Jesus, when you submit your life to Jesus and accept Him as your Lord and Savior, that you go to church, that you are a Christian, that you belong to any denomination or any religion does not make you to have that new life. That new life is gotten when you give your heart to Jesus Christ in salvation. When you accept Jesus as your Lord and Savior. It is my prayer today that as you listen to this message, the power of new life will come upon you, even as you submit your heart unto Jesus to accept Him as your Lord and as your Savior. Bí o ti ń gbọ́ ìwàásù yìí lónìí, àdúrà mi ni wípé kí Ọlọ́run fún ọ ní oore ọ̀fẹ́ láti fi ọkàn rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kí ìgbé ayé tuntun kí ó lè di ohun tí yóò bẹ̀rẹ̀ sí ní farahàn nínú ayé rẹ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa, mo gbàdúrà fún gbogbo àwọn tí ó ti gbọ́ ọ̀rọ̀ yìí. Ohun ọ̀tun jẹ́ kó ṣẹlẹ̀ nínú ayé wọn. Bí wọ́n ti gbọ́ ọ̀rọ̀ rẹ lónìí, Olúwa, jẹ́ kí agbára Ẹ̀mí Mímọ́ rẹ kó ṣe ohun tuntun nínú ayé gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí. Olúwa, mo gbàdúrà, gbogbo àdáwọ́lé àwọn ọmọ rẹ jẹ́ kó yọrí sí rere. Ẹnì kọ̀ọ̀kan tí ó ti gbọ́, tí ó ti wò wá, ọwọ́ ìyanu rẹ, Olúwa, nà sínú ayé wọn. Mo gbàdúrà wípé ní ọjọ́ òní yìí yóò dára fún ọ. Gbogbo àdáwọ́lé rẹ yóò yọrí sí rere. Agbára Ọlọ́run Ọ̀gá Ògo yóò ṣíji bò ọ́. Ohun tuntun, ohun ayọ̀ yóò ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni yóò rí lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo rọ̀ wá láti tún darapọ̀ pẹ̀lú wa ní ìgbà mìíràn nígbà tí a ó tún mú ètò mìíràn wá sí ojúran yín. Kí Olúwa kó bùkún fún yín. Àmín.